Yàjóyàjó leléyìí o, ìròyìn yàjóyàjó, wàhálà ńlá, rògbòdìyàn ńlá bẹ́ẹ́lẹ̀ o. Ó bẹ́ẹ́lẹ̀ ní Kétu, ó bẹ́ẹ́lẹ̀ lọ́jọ́ta, bákan náà ló bẹ́ẹ́lẹ̀ ní Mile 12. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kàbàkàbà o. Wọ́n láwọn èèyàn kan ni wọ́n gbébọn o, wọ́n kàn sáà ń yìnbọn ni, nìbọn ń dún kàkàkàkàkàkàkà. Ẹ wá wo báwọn èèyàn ṣe ń sá, tí wọ́n ń sá kolobákolobà wípé màá mórí délé. Ìlú Èkó gbóná janjan láàárọ̀ yìí o. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ kí ló ṣẹlẹ̀? Breaking news ni o. Mo ní kí n sáré fi tó wa létí ni o, gẹ́gẹ́ bí ìlérí wa bó ṣe ń lọ. Wo ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní yàjóyàjó ni wípé tẹ́ ẹ bá ń gbọ́ ìgboro ti dàrú, ìgboro dàrú o, ẹ bẹ́ńbẹ́ ṣẹlẹ̀. Ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kolobákolobá o. Wọ́n ń sá kolobákolobá kiri nílùú Èkó nídàájí òní ni o. Nídàájí òní ni wàhálà ń bẹ́ẹ̀lẹ̀ o. Lọ sọ wípé àwọn èèyàn kan o, àwọn kan láwọn ọmọ ìta ni, àwọn kan ní kì í sáwọn ọmọ ìta nígbà tá à ń kóròyìn yìí jọ. Ṣùgbọ́n èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ tá a ti confirm báyìí ni wípé wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n ṣàdédé gbébọn, ni wọ́n rìn káàkiri ojú títì ní Kétu, Mile 12 àtọjọ́ta, tí wọ́n ń yìnbọn gbogbo àwọn èrò tó ń lọ bí iṣẹ́. Ẹ sì mọ̀ bójú ọ̀nà yẹn ṣe mọ́ bó ṣe mọ́ bísì lójoojúmọ́. Ẹ wá wò wọ́n bí wọ́n ṣe ń sá kàbàkàbà. Kódà ó lágbára, ọ̀rọ̀ di ẹni orí yọ dilé, ìbọn ń dún kiri. Gbogbo àwọn tí wọ́n sáré lọ rajà ní Mile 12 nídàájí, wọn ò rọ́jà rà. Oníkálukú ń du ẹ̀mí ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ohun tó ṣẹlẹ̀ rèé o, ń tá a gbọ́ bó ṣẹlẹ̀ rèé. Wọ́n ní nídàájí ńgbà táwọn èèyàn kan tí wọ́n dọ́jà, tí wọ́n kó owó òdìnà òtì dọ́jà, wọ́n ní wọ́n sọ wípé àwọn òtajà, àwọn tó ń lọjà tó ń tajà, wọ́n ní pé wọn ò gba owó náà lọ́wọ́ wọn. Pélé igan ló wá bí àwọn èèyàn nú o tí wàhálà fi ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìròyìn èyí tó sì tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé kì í ṣe tó ṣẹlẹ̀ nìyẹn o. Oríṣiríṣi ìròyìn òun la ti gbọ́, ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo àwọn fọ́nrán yìí ná, kẹ́yìn náà lè lóye ohun tó ń ṣẹlẹ̀ gangan lọ́wọ́lọ́wọ́ ní Mile 12 Ọjọ́ta àti Kétu.
February 2023, live at Ojota, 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 Lagos State is on fire. Ojota, everywhere have scattered o. Ojota, soldiers everywhere. They are shooting seriously.
Bridge Mile 12. So ibẹ̀ lẹ́ ń wò yọ àlèráyè débẹ̀, àwọn ọlọ́pàá ti wà.
Hey, hey, ó lágbára o, ó lágbára o. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ta ní Kétu, Mile 12, ó lágbára o. Ọ̀rọ̀ dìbò lọ yá mi, àwọn èèyàn ń sá, ẹni orí yọ ó dilé. Kódà ọmọ ò mọ bàbá, bàbá ò mọmọ. Nídàájí òní lélẹ́yìí ṣẹlẹ̀ nílùú Èkó. Ẹ mọ̀ wípé nílùú Èkó, wọ́n ní lọ́jọ́ Monday, kì í sọjọ́ Monday nìkan o, pé kò ní gbàgbàkúgbà, gbogbo ọjọ́ ọ̀sẹ̀ lè kó gbàgbàkúgbà o. Àwọn èèyàn ti jí nídàájí kùtù wàì wípé àwọn fẹ́ lọ mú iṣẹ́ ajé àwọn pọ̀n, ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ o. Ọ̀tọ̀ ni tí wọ́n bá lọ o, ṣùgbọ́n ní tí wọ́n kù lọ́nà. Ẹ wá wo àwọn èèyàn, wọ́n ń sá kolobákolobà. Àní wọ́n ní àwọn èèyàn kan, kódà fọ́nrán kan ń bẹ ń bí, ṣùgbọ́n tí mi ò ní lórí ọ̀fẹ́ láti fi hàn wá. Wọ́n ní ẹni ìyá ló sojú mi kòrókòró ni. Ó ní ẹ wá wò wọ́n bí wọ́n ṣe gbébọn live and direct, tí wọ́n ń yìnbọn sókè karakaka. Kódà wọ́n ní gbogbo àwọn mọ́tò tó fẹ́ kọjá lójú ọ̀nà yẹn ni wọn ò gbà kan kọjá. Wọ́n náà bà mọ́tò ẹlòmíì jẹ́, kódà wọ́n lẹ́lòmíì farapa yànnàyànnà. Eléyìí ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Rògbòdìyàn ńlá ó bẹ́ẹ̀lẹ̀ o nílùú Èkó. Wọ́n ní látàrí owó tuntun, kò sówó tuntun, ó sowó ó dínà òtì, kò sówó ó dínà òtì, pò náà ló dá wàhálà ilẹ̀ o nílùú Èkó láàárọ̀ yìí. Òun lè ìṣẹ̀lẹ̀ o. Bákan náà, agbègbè Ọjọ́ta náà, ìyẹn náà gbóná janjanjanjan. Bákan náà, Mile 12 ó gbóná janjanjanjan. Kétu náà, òun náà ṣe kíni, ó gbóná janjanjan. Ẹ̀ ń tó wá jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, ẹ̀ òun náà ti wá sọ̀rọ̀. Oníṣẹ́ rí n tó ṣẹlẹ̀ yẹn, ó lóòótọ́ ni o, ó lóòótọ́ ni o. Ó ní ṣùgbọ́n ẹni tó jẹ́ gbogbo àwọn ọlọ́pàá, gbogbo àwọn èèyàn àwọn, wípé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ o, wípé wọ́n ti gúnlẹ̀ síbẹ̀ báyìí láti lè má jẹ́ kí wàhálà ọ̀hún kó fẹjú ju bó ti yẹ lọ. Kódà wọ́n ní gbogbo àwọn àmì náà, gbogbo wọn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti wà ńlẹ̀, tó fi jẹ́ pé ó dà pé àlàáfíà díẹ̀díẹ̀ ó ti ń padà sí agbègbè ọ̀hún. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá láwọn èèyàn tí wọ́n bá láwọn fẹ́ jáde, báwọn ní nǹkan kan táwọn fẹ́ lọ ṣe lágbègbè ọ̀hún, ó yá dáa kẹ́ ẹ sọ fún wọn wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n fìdí mọ́lé, torí gbogbo agbègbè Kétu, Mile 12, gbogbo ẹ̀ ò fararọ o. Ọ̀rọ̀ di bó lọ ìyá mi ni lónìí, ẹni orí yọ ó dilé ni o. Ẹ tó jẹ́ ẹni tó fi fọ́nrán eléyìí kí n tó fi hàn yín kẹ́ ẹ lè lóye ohun tó ń ṣẹlẹ̀ gangan ní Kétu, Ọjọ́ta,
Police people are approaching bit by bit. They are coming. Checking.
Ṣebí ẹ̀yin náà rí bí gbogbo ojú ọ̀nà bó ṣe ṣe kíni tó dá. Ẹwà àwọn èèyàn wọ́n ń sá, oníkálukú ń wò kíjokíjo pé n tí ó ṣẹlẹ̀ àti ìmọ̀ o. Àwọn ọlọ́pàá ni wọ́n ń rí fọ́ọ̀sì bọ̀ tí wọ́n ń bọ̀ yẹn o. Wọ́n ń yabọ̀ láti wá ṣe kíni, láti wá jẹ́ kí àlàáfíà kó lè jọba lágbègbè Kétu Mile 12. Mo kàn ní kí n sáré fẹlẹ́ èyí tó yín létí náà lọ́pàá solid information míì tó ṣẹlẹ̀ gangan ní pàtó. Bó bá tún ti ń tẹ̀ wá lọ́wọ́, mo ṣèlérí fún fìdí mo wá sójú ìwòran yín. Ẹ sáà ti dúró sórí ìkànnì wa, ẹ má kú òun bẹ́ẹ̀. Gbogbo tó bá yẹ mọ́ information gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, mo ṣèlérí wípé a ò ní já yín nítàn mọ́ ní iléeṣẹ́ wa. Ẹ̀yin tẹ́ bá ń wo iléeṣẹ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Ẹ̀yin náà ẹ subscribe sí iléeṣẹ́ wa yìí, ìyẹn Àràbà Tójútáyé. Ẹ subscribe sí. Bẹ́ẹ̀ bá ti subscribe sí, ẹ lórí ọ̀fẹ́ láti máa ní gbogbo àwọn latest information lọ́wọ́. Tẹ́ bá ti wá subscribe tán, kíní kan ń bẹ wájú ẹ̀ báyìí tó dàbí agogo, ẹ má gbàgbé ẹ tẹ̀ sí. Ẹ bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, anytime tá a bá ti bẹ̀rẹ̀ sí give new new update, yóò mọ̀ ṣe kíni, yóò ti pé a tún ti bẹ̀rẹ̀ o. Ẹ tẹ̀ sí, ẹ tẹ̀ sójú ẹ̀ kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ láti mọ gbádùn gbogbo àwọn ètò àtàwọn ìròyìn tó ń jáde láti ilé iṣẹ́ wa ń bí. Mo ní kí n fi tó yín létí ni. Bó bá tún ṣe ń lọ, á tún jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ mọ̀. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ bá wa pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.